Orúkọ mi ni Abíọ́dún Ìnílárí Pàṣẹdà láti ọ̀dọ̀ ìyá wa Reverend Mother Esther Abímbọ́lá Ajayi àti Dr. Adémúyìwá Ajayi. Wọ́n ṣẹ̀ san ₦10 million fún bàbá wa Alabi Yellow fún láti fún medical fee wọn. So a fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyá wa Reverend Mother Esther Abímbọ́lá Ajayi àti ọkọ wọn Dr. Adémúyìwá Ajayi fún owó tí wọ́n fún bàbá wa fún treatment wọn, ₦10 million. Mummy, gbogbo ibi tí bẹ́ẹ̀ ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́, Ọlọ́run Ọba á ràn yín lọ́wọ́ o. Àwọn ọmọ yín àti ọkọ yín àti family yín, wọ́n á rí àánú gbà o. So bàbá wa rọrùn Alabi Yellow, àwọn lẹ̀ ń rí lórí bẹ́ẹ̀dì, so wọ́n ti wà ní hospital báyìí. Dẹ̀ mo dẹ̀ tún fẹ́ lo àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ Ẹ̀ṣọ́ Promotion tó wà ní London, nítorí ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa bàbá wa Alabi Yellow. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ sister wa náà, Sister.
This is his apartment where he Lára àwọn iṣẹ́ tí bàbá wa ti ṣe àkọ́kọ́, àwọn iṣẹ́ wọn ni wọ́n fi ń hàn wá yìí. Àwọn iṣẹ́ tí bàbá wa ṣe
Jẹ́ òǹkọ̀wé mo wá mú yẹn wá.
Òun ni wọ́n fi ń hàn wá yìí.
Mo gbé ìwé wá.
Tí jẹ́lẹ́dùmarè ṣe bẹ́yìn náà lẹ sọ wípé gbogbo ohun tí ẹ̀dá ò bá jẹ́ láyé látòde ọ̀run ni. Ha. Èyí tó ṣẹlẹ̀ yìí, ṣé kádàrá ni ká wá pè é tàbí àfọwọ́fà? Torí wípé ó kọjá òye.